Ẹ lè lọ tún lò nílùú ṣe, kẹ máa lọ invest invest, tẹ́ ẹ gba returns, tẹ́ ẹ gba dividends. Ẹ san 250,000 CFA. Mi ò mọ etí yẹn jẹ́ ní euro, bí i 320, 350, but wọ́n á san something. Ẹ̀yin ará mi o, kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè sí tiwa tapẹ̀ ní Nàìjíríà? Federal government, useless government of Nigeria, senseless country we call Nigeria, economic stupidity of this country we call Nigeria, mumunatu dìdìrín country we call Nigeria. Ó ń fi over 90 billion, 90 billion, ó fi ń send àwọn èèyàn lọ sí Mecca. Ṣé part of progressiveness nìyẹn ni? Development nìyẹn ni? Advancement nìyẹn ni? I thought ẹ̀sìn is between you and your God. N tó bá wùn ẹ́ kó fi ẹ̀sìn ẹ ṣe, tó bá wùn ẹ́ kó larí mọ́lẹ̀, tó bá wùn ẹ́ kó pariwo mọ́lọ́run ẹ. Kí ló kan gọ́ọ̀mẹ̀ntì láti máa fi owó tó máa fi tún ìlú ṣe fi máa rán àwọn kan lọ sí Mẹ́kà? Tó bá wá dé láti Mẹ́kà yẹn, kí ló gbẹ́bọ̀ wá fún orílẹ̀-èdè? Kí ló gbẹ́bọ̀ wá fún city, state, even àwọn family wọn gan? Ìmí à lọ o. Ní Nàìjíríà, ọmọ Fúlàní ló pọ̀ jù mbẹ̀. Kí ló wọ́n máa padà dé, wọn nílò jẹjẹ, wọ́n á padà dé, wọn nílò owó lẹ́sàn, wọ́n á padà dé, wọn ní bùkátà tó ń gbé nínú ilé wọn. But gọ́ọ̀mẹ̀ntì fi 10 million fi gbé ìkọ̀ọ̀kan nínú wọn lọ sí Mẹ́kà, lọ sí Mẹ́kà. Wọ́n á ṣe fáwọn Kìrìsìtẹ́nì náà, bọ́sà mọ̀ pé yẹn ò common. Kí ló kan ìjọba? Ní gbogbo orílẹ̀-èdè ayé làwọn èèyàn ti ń lọ sí Jerusalem, orílẹ̀-èdè ayé làwọn èèyàn ti ń lọ sí Mẹ́kà. Àpò ara wọn láti mọ́wọ́, nítorí it's part of their tenets, ordinances wọn, pé at least once a year. Àwọn olórí burúkú Fúlàní, wọ́n lè lọ lẹ́ẹ̀mẹ́jọ. Gọ́ọ̀mẹ̀ntì àmà kíkọ́ máa sanwó wọn. Ṣe rí pé tá a bá sọ pé a lè bá àwọn wèrè kan gbé, pé kólúkálukú máa lọ, èyí kan á máa sọ pé ó sì dákẹ́. Ẹ fẹ́ manage, ẹ fẹ́ marriage wèrè àtàsínwín, torí that is what it is right now. Wèrè wèrè là ń bá gbé. Àwọn ẹranko ènìyàn, àwọn kẹ́ni má ní tó wà nínú àwọn ọmọ Yorùbá gan, àwọn ajẹgúdújẹrá, àwọn ọmọ oníjẹkújẹ, àwọn ọmọ àlè, àwọn ọ̀kánjúà, alágàbàgebè tó ń ṣe àlùmọ̀kọ́rọ́ yìí, tínú gbogbo wa wá ń dùn tàrùpá lórí olórí burúkú ni wọ́n o. Traoré kò tó ọmọ bàbá Tinubu. Traoré o kò ní political ambition kankan ju pé ó jẹ́ army, ó dàbí pé ìlú wo kò tòrò bó ṣe kó tòrò. Yes, wọ́n fi pa gbà, ṣùgbọ́n wọn ò pààyàn. Tó bá já wa ni àti pa 15, 20 ká tó gbàjọba. Mo lórí bàbá Tinubu gan ò pé I'm talking of pé bàbá Tinubu ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ̀yin ará mi, ẹ jẹ́ kí n bí yín, ṣá lájà bò sí ṣá? Ṣé ká máa ń purọ́ fúnra wa inú wa máa ń dùn ni? Àbárí nǹkan kan gbà nínú pé ká máa purọ́ fúnra wa ni? Irọ́ tó yàtọ̀ sóòótọ́ ní pé bàbá Tinubu ó kíà nípa ẹ̀yin ọmọ Yorùbá. He never cared. Mo ti sọ lórí àpèrè yìí once or twice, bàbá Tinubu is a narcissist. I, me and myself, I, me and myself ní ọ̀rọ̀ bàbá Tinubu. Tó bá ní kí bàbá Tinubu fa Olúrẹ̀mí ẹ̀ kalẹ̀ kó lè lo another 12 years, kí bàbá Tinubu lo 12 years lórí àpèrè yẹn, á fà á lẹ̀. Bọ́n bá ní kọ́mú kan nínú àwọn ọmọ ẹ̀ kó fà á lẹ̀, á fà á lẹ̀. Ẹ̀yin ní òye kó bọ́rọ̀ fìlà tó ń dé sórí ṣàrò pé fìlà lásán ló ń dé ni. Ó ti fi di ayé àwọn èèyàn mọ́lẹ̀, tó ń fi ejò ayé tó fi ń gé wọn jẹ, tó ń fokùn ayé tó fi ń so wọn mọ́lẹ̀, tó ní àfọwọ́n àfọwọ́n ni. Ẹ̀yin tẹ́ bá gbà fún, okay, that's your choice. Njọ́ tó bá bá yín mú kànú tìyín náà tó mú mọ́lẹ̀, or out of the stupidity of behaviour tó ń ṣe, Fúlàní gbé kanú àwọn family yín, ẹ mọ bí tẹ́ ń lọ. Ẹ jẹ́ kí n sọ fún yín o, bàbá Tinubu lòun release Ìgbòho, ìyẹn wá jẹ́ good news. Mo bá Ìgbòho dúpẹ́ pé ó bọ́nu yánpọnyánrin, but ẹ jẹ́ n sọ fún yín, bàbá tó ń calibrate like thermometer yẹn, irọ́ ló ń pa. Adúpẹ́ kó fi Ìgbòho sílẹ̀. Ṣé Ìgbòho ṣe in the first place ni? Tọ́jú gbogbo yẹn máa sọ pé adúpẹ́ ó bá fi ọmọ tiwa sílẹ̀, ẹ ó yàtọ̀ sí Nnamdi Kanu. Yes, táwọn ìlú tó bá fẹ́ self determination, bí Nnamdi ṣe mọ tiẹ̀ ṣe ló ṣe yẹn o. Ẹ̀ẹ̀kan jó gbá kan jọ́wọ́. Nígbà tí United States of America máa gba independence lọ́wọ́ Britain, ṣọ́njọ́jọ́ ni wọ́n pa ṣẹ́gẹ̀ síra wọn lára. Ẹ má jẹ́ àpòrọ́ tọ́ra wa jẹ. Ẹ Nnamdi ní kọ́ lọ fọ́lé kọ́ mọ́lọ́pàá kọ́ ṣe gbá wọ́n lára ìjà lẹ́yìn wà. Bó ṣe mọ tiẹ̀ jà nìyẹn o. A dẹ̀ yàtọ̀ síra wa. Ọmọ Ìgbò ní Nnamdi, ọmọ Yorùbá ni wá.
Lóòótọ́, Ìgbòho ò ní kọ́ pẹ̀yàn kankan, kò ní kọ́ gbé ìbọn, kò ní kọ́ la kóńdó mẹ́yàn lórí, but in the first place, self-determination is a people's right. Pé wọ́n tiẹ̀ lọ sílé Ìgbòho, wọ́n pa Fàtáyà àti Àdògán, gọ́ọ̀mẹ̀ntì yẹn arí ó yẹ kó rí wọ́n ẹ́. Nígbà tí yẹn wá ṣẹlẹ̀, bàbá Tinubu yín wà láyè, kí ló ṣe tí ò lọ bá Buhari kó ṣàlàyé fún Buhari pé ọmọ tẹ lọ́lé ẹ̀tẹ́ lọ pààyàn síbẹ̀, ẹ ti ṣiṣẹ́ o, ẹ máa san compensation? Ìlú tó bá lófin nìyẹn o, ìlú tó ní the rule of law. Ẹ̀yin ará mi, ẹ̀yẹ́ máa jẹ́ ká jùrù. Wọ́n á sọ carrot kan sí wa, àwa dàyàdé. So bloody what? So bloody what? Tí bàbá Tinubu, after 8 years tí Buhari dára oríṣiríṣi, tó ń pa wá lẹ́kún, tó ń pa àwọn èèyàn wa, tó lórí burúkú bàbá kan wá dé after 2 years, 2 years and 9 months, ẹ̀ ń tẹ lọ sílé ẹ̀, tẹ lọ pààyàn síbẹ̀, tẹ mú lọ sẹ́wọ̀n ní Benin, tẹ bà gbogbo dúkìá ẹ̀ jẹ́. Tó bá jẹ́bi tó ní the rule of law, ẹ kọ́kọ́ sọ compensation fún àwọn ẹbí Fàtáyì àti Àdògán. Ẹ sọ nothing less than, ó kéré pọ̀ jù, ó yẹ kẹ́ fún wọn ní 1 billion each, àwọn family ẹ̀, torí breadwinner family ẹ̀ ni. Ó kéré pọ̀ jù, 1 billion to 2 billion ló yẹ kó fún family Àdògán, family Fàtáyì. Ṣé wọ́n fún wọn ní kọ́bọ̀? And besides that, wọn ò tí ì rí òkú yìí o. Wọ́n gbé òkú olókùú lọ níbi tí ìlú tí ó bá lófin, tó ní tó lẹ́fọ̀n, tó lé nǹkan náà, tó jẹ́ pé àwọn tó rí wọn pé ló ń rule ìlú yẹn, wọ́n á gbé òkú Àdògán àti Fàtáì, wọ́n á gbé jáde. Tó bá wá gbé jáde tán sí wọn, àwọn lọ́ọ̀yà tí orí wọn pé, àwọn tó pẹ̀lú wọn ní bàbá Afẹ́ Babalọ́lá, tó yẹ kó máa jà fún nìyẹn o. Ẹ̀yin Fẹ́mi Fálànà tẹ́ pẹ̀lú ní constitutional lawyer, ohun tó ní yín kó yẹ pẹ́pẹ́ sí nìyẹn. Ẹ̀yin Jimoh Ibrahim, ohun tó yẹ kẹ́ dìde fún nìyẹn. Ẹ̀yin Bámidélé ní Senate, tẹ́ bá torí yín bá pé, tí ẹ̀ kì í ṣe olórí burúkú, tí ẹ̀ kì í ṣe ẹni àánú, tí ẹ̀ kì í ṣe apànìyàn, tí ẹ̀ kì í ṣe ọ̀kánjú àwọn olè, tẹ́ níbẹ̀rù Ọlọ́run, ẹ̀ kọ́kọ́ sọ fún federal government pé n tó lọ ṣe yẹn is an aberration. Ẹ wá, ẹ̀yin tẹ́ pera yín ní SAN, tí ẹ̀ kì í ṣe satanic agent, non-entities, ẹ wá kọrí ẹlẹ́tọ́ 12, ẹ wá bá federal government fà bọ́tẹ́ ẹ̀ tó bẹ́ẹ̀. Ojo ni bastard yín, ojo nìyẹn. Èmi ọmọ mi ni mo sọ bẹ́ẹ̀. Mo mọ̀ pé tẹ́bi kan bá dé Nàìjíríà tí mo ní mo fẹ́ sọ̀rọ̀, láàrin ọ̀sẹ̀ kan wá pa mí. Mo mọ̀ yẹn, but I don't bloody care. I don't care. Death is a necessary end. It will come when it will come. Ọlọ́run ò dẹ̀ tí gbà fún yín. Òkú Àdògán àti Fàtáyì, ṣe ti remunerate, ẹ ti compensate, ẹ ti gbé àwọn family ẹ, ẹ ti fún wọn lọ́tọ́ tó tọ́ sí òkú bàbá wọn àti àtẹ̀bí wọn. Ẹ wá náà fi Ìgbòho sílẹ̀. Kì í ṣe ilé Ìgbòho náà pa sí ni. Ìgbòho tẹ́lẹ̀ wọ́n fi sílẹ̀ gan lára. Ṣé kóòtù ní Ìgbòho ṣẹ̀ ni for fighting, for agitating, for advocacy, for self-determination of his people? Ṣé kóòtù ló ṣe? Ṣé bá a ní kóòtù? Ṣé bí kóòtù ní kó lọ fún ní 20 billion? Ṣọ́ọ̀tì gbé fún ni wọ́n ti fún ní 20 billion yẹn tó fi jọlé, tó fi gba gbogbo mọ́tò jẹ́, tó lè sẹ́yìn odi. Ṣọ́ọ̀tì fún ni torí tó bá fún wọn fẹ́ kí Ìgbòho fún ara rẹ̀ jáde pé yes, wọ́n ti sanwó mi o, thank God o. Ṣe wọ́n gbẹ́sẹ̀ l'account ẹ̀? Ṣọ́ọ̀tì ṣí torí gbogbo wa ń jùrù. Ẹ bá wa dúpẹ́ bàbá wa. Bàbá yín wo? Bàbá olórí burúkú wo ló bí yín? Tinubu jẹ́ bàbá, ẹ ń pè Tinubu ní bàbá. Fúlàní ṣì ń pààyàn everyday. Lánàá òde yìí, lánàá òde yìí náà lọ sí Oǹdó, náà lọ rape ìyá àgbàlagbà. Àwọn olórí burúkú Fúlàní lọ́pẹ̀ wọn. Nígbà tó ń rape ẹ̀ tán, ìyá yẹn ṣẹ̀ṣẹ̀ dé látoko, òun àtọmọ ẹ̀, wọ́n gé ọrùn ẹ̀ bọ́lẹ̀ lẹ́yìn tó ń rape ẹ̀. Wọ́n ṣe yẹ kó wọ́n ṣe méjì. Wọ́n rape an elderly woman. Ńgbà tó ń rape ẹ̀ tán, wọ́n tún wá pa. Double jeopardy ní ìlú tẹ́ sọ pé ẹ ní bàbá. Bàbá olórí burúkú wo ni gbogbo yín pariwo? Bàbá amukú mẹ́kọ̀ọ́ wo ni gbogbo yín yọ̀ lẹ́yìn jùrù fún? Kí ló ṣe yẹn, ọmọ Yorùbá? Tí wọ́n bá ju carrot kan sí wa, a máa mọ̀ ṣe bí monkey eat banana, bí ẹni pé àjẹ banana rí. Bàbá tó yẹ kí 2 million to 3 million jáde fún sẹ́ pé o máa pín ìlú yìí ni ọpẹ́ òpin ìlú ìwọ gan ò ní ìjọba ṣe. Wọ́n wá ń pè ọmọ kiri. Bàbá Wọlé Ṣóyínká ń tẹ̀lé lọ sí Brazil. Shame on you, sir. Gbogbo knowledge tẹ ní, gbogbo bí tẹ gbé gbogbo sí, tẹ mọ̀ lúdé, tẹ mọ̀ gbogbo ẹ̀dẹ̀, ẹ lè dìde pé kán bá yín yànnà náà Nàìjíríà kan pin at 91. Tinubu lẹ́yìn gbèlè sí lẹ́yìn. Ah, shame on you. Ṣé bí bractas yín, boldness àtòtítọ́ ni ẹ lè sòtítọ́ fún Tinubu? Shame on you, Professor Wọlé Ṣóyínká. Shame on you.
Agbárí wọlé wá gbé ságbárí, ìmọ̀ wọlé wá mọ̀ tó ń pa àwọn èèyàn yín ní mẹ́sàn-án mẹ́wàá pẹ̀lú gbogbo agbárí tẹ ní ẹ̀ lè kọ́ bill kẹgbẹ́lé ìkan náà àwọn ọmọ yín lọ́wọ́. Tẹ́ ẹ̀ bá lọ́mọ tó jẹ́ lọ́ọ̀yà, ẹ̀ lè lọ sí Senate kẹ́ lọ fèsì wọn. Tẹ́ ẹ̀ bá ní ọmọ tó jẹ́ lọ́ọ̀yà, Fẹ́mi Fálànà ńkọ́? Bàbá Fẹ́ Babalọ́lá ńkọ́? Ṣe bọ́mọ Èkìtì ní ẹ̀yin ọmọ Abẹ́òkúta? Tẹ́ ẹ̀ bá ní lọ́ọ̀yà, ẹ̀ lè rent ẹ̀ ní. Wọ́n ń ṣe pro bono lọ́ọ̀yà. Èmi gan mo nídìí lọ́ọ̀yà, mi ò lówó. There is something they call pro bono. Tẹ́ ẹ bá gba pro bono tó bá yín settle ẹ̀, tá a pín, tá a ṣe gbogbo ẹ̀ ń ta bá ní àfìsànwó. Gbogbo yín dákẹ́, ẹ dákẹ́ mẹ́nẹ́mẹ́nẹ́, ẹ dákẹ́ mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi inú àmù. Bàbá Wọlé Ṣóyínká, bàbá Fẹ́ Babalọ́lá, Fẹ́mi Fálànà, Awófọlájù, Bámidélé, Délé Ògún, gbogbo yín tẹ́lẹ̀ lọ́pọlọ lórí, you are miseducated elite. Miseducated, orí yín ò pé. Gbogbo òwe tẹ ká ti dá sínú gàrí ti wàá mu. Ẹ kàwé, ẹ ní làákàyè. Ẹ kàwé, ẹ lọ́gbọ́n lórí. Ọgbọ́n olè tẹ máa fi jí owó, tẹ máa fi suppress, emasculate, encapsulate, oppress and intimidate. Bàbá Fẹ́ Babalọ́lá, lọ́ọ̀yà emeritus nìyẹn, SAN nìyẹn. Ṣé satanic agent tún nìyẹn ni? Ṣé satanic agent non entity nìyẹn ni? Ibi tẹ bọ́jọ́ lórí yín dé, you are 96 or 97. Ṣé kú tún bà yín lẹ́rù ni? Àwọn ọmọ tí ò tó yín, wọ́n ti wàjà. Dr. Martin Luther King, 39 years ló fi ẹ̀mí ẹ̀ ló fi gba òmìnira fáwọn ọmọ Amẹ́ríkà. Nígbà tó kú tán, lóríṣiríṣi ní gbogbo wọn á realize pé yéé yéé, a ti sọ lórí nù. Wọ́n bẹ̀ sí ní ṣe kàtàkàtà. Wọ́n ń jà fún voting, wọ́n ń jà fún education, wọ́n ń jà fún gbogbo ẹ̀. Kí lẹ̀yin jà fún wa fún? Ẹ ṣàfẹ́ ní private school, kẹ́ ní private mansion, kẹ́ ní money in American bank, house in Dubai. Ẹ̀ ń ṣòṣì bí ẹranṣẹ́ o. Kò sí one inch of anything, anything tó ń bá yín jáde nínú ayé yìí. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Èmi náà máa pé 70 in few months. Mo ti realize long, long ago pé ìwà òun lè ṣọ́ ènìyàn. Tẹ́ ẹ bá fi gbogbo ilé ayé kó ọ̀rọ̀ jọ, Ọlọ́run fún ara ẹ sọ pé olórí burúkú nìyẹn. Ó láṣìwèrè, àṣìwèrè nìyẹn o. Ẹ̀yin tí ẹ fi ayé kó ọ̀rọ̀ jọ, tẹ́ mú dúkìá kẹ́ tọ́jú Ọlọ́run tẹ́ ń worship, ó ní aṣìwèrè nìyẹn o. Ó nítorí pé ẹ̀ mọ ẹni tó máa jẹ́. Bẹ́ẹ̀ ni, kò sí kankan nínú yín tó mọ ẹni tó máa jẹ́. Gbogbo accumulation, assimilation, aggrandizement, gbogbo òṣì orí burúkú tẹ wà máyà. Nítorí pé Bible mi sọ fún mi pé King Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù ọmọ Kish, ọmọ ọ̀ràn Benjamin ní Israel, àrọmọdọ́mọ Jacob táwọn pè ní Israel nísìn, nígbà tó ṣàṣemáṣe, tó kọjá àyè ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. And some of you, ẹ ti ń kọjá àyè yín lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ti pass stage tàwa. Ọlọ́run lẹ̀ ń kọjú sínsìn, ẹ máa jẹgba. Bíbélì jẹ́ kí n mọ̀ wípé King Saul yẹn very handsome láti ọrùn dé orí ẹ̀. Ó ga jù everybody lọ ní Israel. Ọlọ́run wá gbádélé lórí. Not that it's the best, but Ọlọ́run fún Ọlọ́run ṣe gbà fún some of you. Tẹ bá rò pé the best ni, ẹ yẹra yín wò, kẹ wo orí burúkú tẹ̀ ń ṣe. Ẹ wo bàbá Tinubu. Ṣé bàbá Tinubu is the best Yorùbá tó bá tẹ̀ jọ ọmọ Yorùbá ni? Tó wọ́n ti ní allegedly Gabon ni bàbá ẹ̀ ti wá. Bí ẹ bàbá ẹ̀ rape ìyá ẹ̀ ní àmọ́. After all, èdè ọmọ àtàlọ́ ní ìyá ẹ̀ ti ń ṣaláàrù bẹ́ẹ̀ abẹ̀ náà ti rape ẹ̀ tán fún ní bàbá Tinubu. Kálájà mọ́gàjì olórí burúkú kan gbà tó gbingi oró. Oró wà nínú bàbá Tinubu, wicked to the core. Wọ́n ń pa àwọn èèyàn ẹ̀ ní mẹ́sàn-án mẹ́wàá. Olórí burúkú bàbá Tinubu, ó ń fi $9 million, 9 million. Ẹgbẹ́ calculator yín jáde, ẹ̀yin ọmọ Yorùbá, kẹwòye tí 9 million jẹ́. Ah, ní one standard hospital, specialist hospital, tẹ́ pé tẹ́ èèyàn bá lọ pẹ̀lú cancer yọ́sùn lẹ́ẹ̀mẹ́ta ni mo ní cancer. Cancer tó ní kò sí answer fún, answer jáde o. Èmi yẹ cancer lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, kì í dẹ̀ ṣe pé lóṣooṣù. In 15 years mo yẹ lẹ́ẹ̀mẹ́ta. Èyí tó tún ju cancer lọ tó ń pè ní brain aneurysm, ọ̀tá mi ní mo yẹ. Diabetes ńkọ́? Wọ́n ní mo tún ní ẹ́. Mo ní ajá àti goat òkè ní diabetes, èèyàn náà ló ní ẹ́. Ìgbà tí mo ní nǹkan and so far, ẹ̀yin ọmọ ìyá mi, so far I am thanking God for his grace, for his favour and for his restoration. Ọlọ́run alágbára mi àti ẹ̀yin odi mi, àrí ìrọ̀ ọ̀la, alápá kábíkábí, alágbádá náà, ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ inú ọ̀fìn. Ó yọ mí kúrò ní ọ̀fìn cancer lẹ́ẹ̀mẹ́ta. Ẹ lọ bèrè, kò sẹ́ni tí ò mọ̀ mí ní New Jersey, Maryland ni mo wà. Nígbà tó rí tẹ̀kẹ́ta dé, ọmọ tí mo bí kò ti give up pé ìyá yìí ti lọ. In 40 to 45 minutes, Àwọn dókítà torí wọ́n pé tó mọṣẹ́, wọ́n tún gbé mi dìde pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú àánú. Kì í ṣe pé mímọ̀ ṣe mi. Èmi gan máa 70, máa dúpẹ́, máa jó. Kì í ṣe party, kì í ṣe party, máa pé dozen èèyàn, máa jó fọlọ́run mi, máa dúpẹ́, máa yíra lẹ̀, torí Ọlọ́run nìkan ni. Nàìjíríà fẹ́ lé ọmọ ọmọ Awólọ́wọ̀ o. Níbi tí wọ́n ti ní specialist hospital, specialist bíi márùn ló ń tọ́jú mi nísìn. Mo ní specialist. Tọ́fọ̀ bá ń dùn mí, mo níbi tí mo máa lọ, specialist mi. Tí nǹkan kan bá ń dùn mí tí mi ò mọ bó ṣe jẹ́, specialist mi. Doctor tó tiẹ̀ máa kàn wò mí látòkè délẹ̀, specialist mi. Èmi nìkan ní specialist bíi mẹ́fà. Mi ì san kọ́bọ̀ láti gbà wo, láti 26 years, láti 26 years, ọdún 26 lọ́tà mi ti ń bá medical issue fà. Mi ì san kọ́bọ̀. Bí wọ́n ti ná 10, 15 million, kí ló kàn mí? Àánú Olúwa ni mo rí gbà. Ṣé tẹ̀mí bá wà Nàìjíríà pẹ̀lú 15,000, ₦15,000, tọ́tẹ̀ dọ́là billionaire tó ń fẹ́ mi tí mo gba masters degree wálé, mi ti ní kúdànù. Ẹ wá ní ìlú tẹ fẹ́ jókòó tì mí. À ń bá yín sọ, inú yín dùn. Ìbànújẹ́ ni. You are living quarter quarter to death. Kì í ṣe pé àwọn mi kí n wà lamẹ́ríkà o, because nígbà tí mo dé Amẹ́ríkà, mo fẹ́ padà sílé in 3 weeks. Àwọn ẹ̀gbọ́n mi ló seize, tọ́lọ́n bá mi fọ̀n kẹ́. Ẹ̀gbọ́n mi ló seize passport mi pé ìwọ ọmọdé yóò ní dójú tìyà wa, láàárín oṣù kan ló fẹ́ padà sílé. Ṣùgbọ́n mo dúpẹ́, Amẹ́ríkà yìí mo ti gba first degree, mo gba second degree, mo gba doctorate. Tí n bá wà Nàìjíríà, mi ì ní afford. Tí n bá afford ẹ̀ ńkọ́? Ṣe bí mo wálé, mo wá ṣiṣẹ́. ₦15,000 ní pension mi fún ọbẹ̀ ọdún kan. Wọn ti ẹ̀ kọ́kọ́ san gbàtà pariwo tá pé tá kọ́ gbàtà pariwo, wọ́n bẹ̀rẹ̀ sí ní san, wọ́n dẹ̀ tún tọwọ́ bọ̀. There was a time tí mo realize pé wọ́n ti di 200,000 nínú account mi, mo fún wọn. Ìwọ́n tó jówó lówó n tó máa fi wò ó máa ju 200,000 lọ. So I'm not bothered. Bàtà bá wá ń jùrù sókè tẹni bàbá yín, torí pé òní ẹ bá pé bàbá Tinubu ní bàbá mi, ó tó bí mi lọ́mọ bọ̀. Bàbá rádaràda ni bàbá náà, játijàti. Bàbá tó fẹ́ fún ọmọ tó bí nínú tiẹ̀ ní búrẹ́dì, tó fẹ́ fi òkúta fọ́ ẹ̀yìn tó kù lórí. Bàbá dada kọ́ yẹn, torí Ọlọ́run kan sọ ọ́nù wípé fẹ́ ọmọ ẹnì kejì rẹ bí ara ẹ. Tí bàbá Tinubu bá love Ṣèyí, tí Ṣèyí ń wo aago 340 million, tí àwọn ọmọ mẹ̀kúnnù ò rí oúnjẹ jẹ three times a day, wọn ò rí léwé lọ, wọn ò ríṣẹ́, wọn ò lè ṣí tap lé wọn kọ́ lómi, tẹ wá ní bàbá yẹn bàbá dáadáa, ẹ wá ń jù rẹ̀ ń dúpẹ́ dúpẹ́ pé fún kínní? Owó tí bàbá Tinubu ná tó belong to 60 million ọmọ Yorùbá, mélòó nu yín lórí ń bẹ̀? Mélòó yín ló fi ṣàánú àwọn tó ń kìsì àṣì ẹ̀gan tó bá kọjá àyè wọn, àtúnwọ̀n wọn dànù ni? Ẹ bí bọ́ ló fi Fẹ́mi Gbàjàbíàmílà, níbo ló fi pamọ́ sí? Ṣé bó ń gbèrú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? Ẹbí níbo ní Fẹ́mi Gbàjàbíàmílà wà? Bí àyẹ̀ ti kọjá àyè, ó ti wọ́ sẹ́gbẹ̀ẹ́. Ó fẹ́ wọ́ sanwó, sanwó okú, sanwó ogbó, sanwó olè, sanwó ọ̀ràn. Ó fẹ́ wọ́ yẹn náà sẹ́gbẹ̀ẹ́. Ọmọ àgbà ni, ó bẹ̀, ó ń kí sí àsì ẹ̀, ó ń fọwọ́ ra ródóródó ló ṣe gbé síbẹ̀ padà. Ó gbọ́ Àǹbọ̀dé kó ń bẹ́ o. Akínwùmí Àǹbọ̀dé, bàbá Tinubu yìí ló gbé kó ń bẹ́. Wọ́n dẹ̀ láǹbọ̀dé, ó ń ṣe dandan fún Lagos State, ṣùgbọ́n nígbà tó kọ̀ tó lóhùn ní fún bàbá Tinubu láwọn làjẹ́sì tó fẹ́ máa gbà tí Sanwó-Olú ń fún ní 213 billion fún Alphabeta, táwọn tó ń ṣe fún Lagos State, 213 billion l'Alphabeta ń gbà. Bàbá Tinubu, ẹ̀yin ọmọ Yorùbá ló ń jẹ, ó dẹ̀ máa jẹ yín keegun ni tẹ bá bẹnu rọ̀, nítorí 2027 Ṣèyí ẹ̀ ló fẹ́ gbé síbẹ̀. Ẹ̀yin ọmọ mẹ̀kúnnù, ṣé kò sí masters degree? Kò sẹ́ni tó lọ́gbọ́n kankan lórí àfọmọ́ bàbá Tinubu. Ìyá alájẹ́ ó ti gbé fún Fọláṣadé, ó fẹ́ sọ Lagos àti Nàìjíríà ti Tinubu and family. Ẹ̀yin amukun mẹ́kọ̀ọ́ kan wá ń sọ pé ẹ bàbá yín, bàbá yín olórí burúkú rẹ. Tẹ́ ẹ bá ní bàbá Tinubu, bàbá yín ni olórí burúkú fa dàlẹ́ ní. Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ bàbá tèmi. Bàbá tó nífẹ̀ẹ́ ọmọ ni, kò wá nífẹ̀ẹ́ ọmọ lásán. Àwọn ọmọ tọ́lọ́ distant relation àbí ládùúgbò tó mọ̀, wọ́n gbélé bàbá tèmi tó dẹ̀ ń bọ́ wọn. Mùsùlùmí náà ni bàbá mi, àwọn tó ń lọ sí Mẹ́kà látàkùn rẹ̀. The same thing pẹ̀lú bàbá ìyá mi. Bàbá ìyá mi àti àwọn Elias, àwọn náà maintain Central Mosque of Lagos. Bàbá yìí tún ní two different mosque ládùúgbò tó ń tọ́jú wọn, tó ń fún wọn lówó. Gbogbo aládùúgbò ló mọ bàbá ìyá mi, Alhaji Junaid Adam Mọ́láké. Nílé tiwa làwọn èèyàn ti wá wo tẹlifíṣàn tá a máa gbà wọn láyè. Ilé wa ló ti máa lo tẹlifóònù. Ilé wa làwọn tó mọ wọn ní epilepsy, tó ní gìrì, tó ní nǹkan tí wọn understand. Granny tèmi ní bíi pharmacist ní á fún wọn, wọn gbádùn. Mo ní uncle tó ń tọ́jú èèyàn tí ò gbowó. Tó o bá gbádùn, kò ní gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ. Dr. Muibi, Dr. Muibi.
Mọ́láké, ẹ lọ bèrè ẹ lọ́sítù ẹ bá fẹ́ lọ. Ó ṣe more than 50 years fún medicine. Níjọ́ tó máa kú gan, ó ṣe operate. Àwọn ẹbí tèmi nínú yìí. Bàbá Tinubu, ah, bí bá ń bí ní kàṣà ìbí ní àwọn alálẹ̀ àbíyín gbogbo mọ̀kùmọ̀kùn rádaràdà rédèrèdè tẹ́ ń ṣe tẹ́lẹ̀ ẹ̀rọ orílẹ̀ ìlú. Ṣé orílẹ̀ ìlú Nàìjíríà bó ṣe yẹ kó rí nìyẹn? Àwọn ọmọ ọlọ́gbọ́n, ọmọ elédè, ọmọ aláṣà, olóye tí Ọlọ́run fún ní ilẹ̀ tó ń ṣàn fún yín àti wàrà, ẹ fẹ́ sọ ilẹ̀ Yorùbá ní Sodom and Gomorrah. Tẹ́jẹ̀ ń ṣàn, tó ń ṣàn, ó ti ṣàn ní Kwara, ó ń ṣàn ní Kogi, ó ti fẹ́ wọ, ó ti wọ Ọ̀ṣun o, ó ti wọ Ògùn o, Èkìtì ńkọ́? Èkìtì kété, gbogbo yín ganu kalẹ̀, ẹlẹ́fẹ́ join APC, ẹ̀yin association of perverted criminals, association of perverted criminals ní APC, association of Belial children, perverted, abominable, abominable people of criminality. Gbogbo ohun tí acronym yìí tó stand for nìyẹn o: Association of Perverted Criminals, Angry People Community, Agent of Perdition Community. N tí gbogbo yín stand fún mi. Ẹ̀yin tẹ́gbẹ́ra yín ní stand ńkọ́? Ṣá amalgamation of 1914 ò tí expire? It is a treaty that is supposed to expire in 100 years. It has expired in the last 12 years. Kí ló ọmọ àlẹ́ yín, olódo yín, olódo yín, olódo nìyẹn? Kí lẹ ṣe pẹ̀lú amalgamation of 1914? Ó ti expire after 12 years. Ẹ wá pera yín ní intelligentsia, ẹ pera yín ní SAN. Ara ló máa sánpa mí nù yín. Ara ló máa sánpa ìmí nù yín. The east wind of God tí Ọlọ́run fi bá Fẹ́rọ̀ jà, á jà, á jà nílé mi nù yín, á gbé kọjá lé yín, á gbé gbogbo òrùn yín lọ. Tẹ́ ẹ bá ní gbogbo owó tẹ̀ ń jí, ẹ máa fi kọ́lé sí Dubai, ẹ máa fi ra mansion ní Potomac of America. Èmi ọmọ mi sọ fún yín pé kankan náà ò ní tàwọn ọmọ yín lọ́wọ́. Ọlọ́run waste King Saul, kì í ṣọmọ ẹnìkan ló waste. Àánú ẹni tó ṣe méjì nínú ọmọ King Saul ní Jonathan. Ó fi inú kan àti àyà funfun, ó fi bá King David, ó fi bá lò. Ọmọ gidi ni Jonathan. Jonathan ọmọ Kish, ọmọ Saul. Ọwọ́ ẹ̀ mọ́, ayé funfun, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, nítorí pé bàbá yìí ti ṣe iṣẹ́ burúkú, Jonathan bá lọ. Ọlọ́run waste gbogbo ọmọ King Saul. Bàbá Tinubu àti ẹ̀yin ẹlẹ́gbẹ̀lẹ́yìn ẹ̀, mo sọ fún yín torí pé mo ka Bíbélì yẹn, Ọlọ́run dẹ̀ jẹ́ kó yé mi. Torí náà, ìkà kan, ìkà kan, single ìkà báyìí, ìdajì ìkà kò ní jáde lọ́wọ́ mi sọ́mọ làkejì. Gbogbo yín lẹ máa jẹgba, nǹkan bá gbìn lẹ máa kó. Ọlọ́run kó bá mi fi ọ̀run kẹ́ ìyá mi Jani àti bíṣọ̀ mi, ọmọ ọmọ ọlákẹ́. Ó máa ń tẹ̀ mọ́ mi létí, jẹ́ àti máa fà á gbé sàdánkátà fún ìyá mi láti kékeré tí mo máa fi ọ̀rọ̀ Ọlọ́run a máa fi gbá mi lórí. Á lọ́mọ mi Àmọ̀kẹ́, má ṣèkà fẹ́nikẹ́ni. Ẹni tó bá ṣẹ̀, tẹ́ ẹ̀ bá ti lè sọ sọ́sọ́, tó bá ti lè wí wíwí, gbé lọ́lọ́run lọ́wọ́. Ah, àṣọrọ̀ gidi nìyá mi sọ ń gbà yìí tí kàn máa pariwo, tí máa fẹ́ jà, tí máa fẹ́ defend ara mi. Mi ò bá yàn kankan jà mọ́, mo ti gbé yín lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run dẹ́ ń ṣe ribiribi rabata. Tí n bá gbé yín lọ́lọ́run lọ́wọ́, tí answer bá máa jáde, ẹ̀rù gan máa bá èmi tí mo fẹ́ jọ yín sùn. Nígbà tí n bá rí gbàsgbòs tọ́lọ́run ṣe, máa ní ẹ́, ah, Olúwa, èmi ò dẹ̀ rò pé báyìí ni o. Ẹ lọ tọwọ́ ọmọ yín báṣọ o, torí àwa kan wà, àkàndá èèyàn ni wa. Tẹ bá ti nà kankan sí wa, gbogbo mẹ́sẹ̀sán tó kù, a máa ṣe gbàsgbòs fún yín ni. Ẹ wá ń jùrù ẹni bàbá Tinubu rẹ o, ó dúpẹ́ lọ́wọ́ yín o, ó bá wa fi Ìgbòho lẹ̀. I said, so bloody what? Ṣé Ìgbòho ṣẹ̀ ni? Ṣe bí right here as a citizen of Nigeria ló exhibit, and because ipe ọ̀dọ́ Yorùbá ló ti jẹ̀ jáde torí ìyà àwọn èèyàn ẹ̀, tó wá ní ìgboyà, tó jẹ́ kíkanjú ọmọkùnrin, ó jáde, ó lóun ò ní gbà ọmọ pàwọn èèyàn. Ẹ̀ṣẹ̀ wọn ló wà nù yẹn? Àwọn Black American jà bí lójoojúmọ́, tó máa jáde, 1 million lè jáde pé àwọn olórí burúkú white America ò treat àwọn dáadáa. Wọ́n á tán tear gas, wọ́n á ṣe gbá, yeah. Ṣùgbọ́n kí Buhari kó wá lọ pa èèyàn sílé ẹ̀, kó gbé òkú méjèèjì lọ, kó má san compensation, káàdì má ì tí ì lọ náà, kẹ́yìn kan wá ní bàbá Tinubu ṣe bẹ̀bẹ̀. Bẹ̀bẹ̀ mélòó ló ṣe? Ǹjẹ́ mọ nǹkan tó ń pè ní protocol? Ẹ mọ nǹkan tó ń pè ní justice, equity, fairness? Fairness wo ló wà nù pé àwọn méjì tó ń pa Àdògán and Fatai, Ṣán sọ compensation fáwọn family ẹ̀? Tọ́hún bá san rárá, ó yẹ kán sọ bíi 2 billion, torí àwọn ọmọ ẹ̀, wọ́n máa miss bàbá wọn táyé aláyé máa fi parẹ́ ni. Àwọn lawyers SAN, ẹ̀yin satanic agent tẹ́ pẹ́ra yín lọ́mọ Yorùbá, lọ́ọ̀yà Fẹ́mi Fálànà, bàbá Awófọlájù, Jimoh Ibrahim, ṣẹgbọ́n sókè. Wọ́n ń pa àwọn ọmọ ojú lọ́wọ́ yín, wọ́n máa pàkánù tí ń jọ kan. Fúlàní máa yànnà yín bí ògbéyàwó yín, arèpọ̀ ọmọ yín, àbí kó gbẹ̀yìn gan fún ara yín, nítorí pé wọ́n gbé Rauf o, ọmọ APC, Rauf Adéníyì, mùsùlùmí ni. Ẹ wá wí tán, ẹni Fúlàní everybody ló ń pa. Yes, everybody ní Fúlàní ń pa, because wọ́n fẹ́ gbalẹ̀ every bàgà yín. Tí wọ́n bá gba ti Benue, wọ́n á gba ti Plateau, wọ́n á wá sí South, wọ́n á wá gba tẹ̀yìn ọmọ Yorùbá. Wọ́n á islamize Nàìjíríà bọ́n ṣe islamize Turkey. Turkey ti di ilẹ̀ ọmọ mùsùlùmí. Kìrìsìtẹ́nì ló ní Turkey tẹ́lẹ̀, wọ́n ti sọ di agbolé wèrè mùsùlùmí. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ bá gbọ́dọ̀ mi, tẹ bá ní à ẹnu àǹtí yìí ṣe kinní kan, I'm sorry to say o, inú yẹn akẹgbẹ́ o, inú ìṣọ̀dọ̀ mi, torí gbogbo nǹkan tí mo ń sọ yìí, màá dédé sùn mí jẹ́jẹ́ ara mi. Ọlọ́mọ wa sọ pé o gbọ́ nǹkan tó ní kíní ṣe ni. Ṣé mo ṣe máa dákẹ́ nìyẹn? Òun ló mú mi kí n tún jáde lẹ́nu, torí ohun mi níbi ọ̀sẹ̀ 2 mi ò lè sọ̀rọ̀. Ọlọ́run ti gbé ohun yẹn jáde. Láàárín oṣù kan tó kọjá, I lost £27. Lálájẹ́ pé mo fẹ́ lose weight o, mo kàn lose weight, ṣùgbọ́n Ọlọ́run ní kí ni, kí ló ń bẹ̀rẹ̀? Máa jẹun bó ṣe ń jẹun lọ. Mo tún gain weight padà. Nítorí náà, tí bá ń sọ òtítọ́, tí mò ń gbé nǹkan tó ń bí aráyé nínú jáde, tẹ́yìn kan wá ń sọ pé ẹnu ẹ gbọ́rọ̀, ẹnu mi láti gbọ́rọ̀. Ọlọ́run ló fọ̀rọ̀ sí mi lẹ́nu. Èmi tó yẹ kí n ti kú dànù 26 years ago, tọ́lọ́run sọ pé ń bo ó lọ́ọ̀bì kankan. Ẹnu ẹyẹ wàá fi sọ òótọ́, wàá fi gbé òótọ́ jáde fún mi. Ó yẹ kí n ti kú tipẹ́ o. Mo máa pé 70 in few months. 26 years ago ni mo ti ń sick, ṣùgbọ́n mi ò give a crap, torí mo sọ fẹ́yìn kan pé even tó bá ní kú dé, yìí ń ṣọ̀fọ̀. Ìyá mi ti kú, bàbá mi ti kú, ọmọ tèmi gan kò ń ṣọmọdé mọ́, kò ń ṣọmọ 40 year old mọ́. Mo ti rọ́mọ, mo ti rí grandchildren. Èyí tó kù, àjọ máa lọ gbádùn ètò báyà. So tí bá ń sọ òtítọ́ tí Ọlọ́run fi sí mi lẹ́nu, tẹ́yìn kan sọ pé ẹjọ́ wẹ́wẹ́ ni o, àfẹ́ gbọ́ o, ẹ má gbọ́ ọmọ nàka yìí máa sọ, torí ẹnu la máa fi sọ, ìdí la máa fi jókòó. Bàbá burúkú ni bàbá Tinubu yín. Tó bá jẹ́ bàbá rere, nígbà tó tiẹ̀ wọlé ká ló bẹ̀rù, ó bẹ̀rù Buhari, kò lọ bẹ̀bẹ̀, kò fẹ́ bẹ̀bẹ̀ fún Ìgbòho nígbà tó wọlé. Èyí tó fi sọ pé "I remove", ṣé kí ló pé subsidy, àwọn nǹkan bíi márùn tó máa remove, ìjọ yìí náà ló yẹ kó gbé jáde. So ó ti show pé while he was thinking about his government, àwọn nǹkan bíi mẹ́jọ, 10 tó máa ṣe, ìjọ yìí náà ni. Á lóun ṣe báyìí. Ìgbòho kì í ṣe criminal, ó ń jà fún self determination ni, which is a right, inalienable right of a people. He wants to represent his people, therefore his pardon ni òun fún ní clemency ni bó bá ṣe máa sọ. By May 30th 2023 ló yẹ kó ti cancel gbogbo òṣì tán lọ́gbẹ́lẹ́gbẹ̀ Ìgbòho lórí. Ó wá ń ṣe about 2 weeks ago, after tí Ìgbòho ti bẹ̀bẹ̀ pé tó lọ bá àwọn bàbá mi gbọ́dọ̀ láwọn bàbá rádaràda, àwọn bàbá tó ń sọ̀rọ̀ nígbà tí Buhari wà ń bẹ̀, tó ń kiss sí Buhari, tó ń lọ gba báàgì Ghana must go báàgì, àwọn ọba ilé bí tó ń tójú ti orílẹ̀-èdè èdè Yorùbá. Wọ́n pèrè àwọn ọmọ aládé, wọ́n ń fòṣìkà gbá wọn lórí, wọ́n ti forí wọn gbálẹ̀. Yes, wọ́n ní ká má disrespect ọba, wọ́n ká má disrespect ara nǹkan. Ṣẹ́yìn rí ọba London kó máa ṣòṣì ṣòṣì táwọn ọba yín ṣe, tó ń gbowó lọ́wọ́ Fúlàní, tó ń jẹ́ kó ṣẹ̀mí nílé gbòdò? Ṣẹ́rí ọba London kó ṣe bẹ́ẹ̀? Ṣẹ́rí ṣàlì tó ń gbowó lọ́wọ́ Canadian tó ní kó wá pa àwọn Britiko? Ṣẹ́rí ṣàlì tó gbowó lọ́wọ́ Germany kó ní ẹ wá bá mi pa àwọn tó wà ní Liverpool? Ẹ wá ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ láwọn bàbá olórí burúkú kan, bàbá ni bàbá kọ́, bàbá mi ti kú, ẹjọ́ kẹ́kọ̀ọ́ kọ́ má fi apọ̀ jáde bọ̀ fún anybody. Bàbá ta ni? Tọ́ bá tó ẹ̀jì bàbá mi kan náà kọ́ wùwà bí bàbá ọ̀pẹ́ wọn wùwà bí bàbá. They have lost all local standing to be respected and to be honoured. Honour ọ̀ǹta honour wọn buy honour. You earn it. You earn respect and dignity. Àwọn tó pẹ̀lú àwọn lọ́lọ́rí wa, they have not earned anything. They have earned only abomination, aberration and curses. Bó ṣe rí nìyẹn o. Èpè, èpè no hand.
Àbùkù no hand, òṣè no hand, ìdájọ́ Ọlọ́run òun no hand. Èmi ò ní purọ́ tọ́ra mi jẹ́, mi ò need anything from any one of them. Ẹ tún mọ́ kí n tún sọ, mo máa 70 bí ṣe lè ní mo ní ìkìmí tó. I'm not ready for any political position. I'm not interested. Láyé ìgbà tí mo wà interested, college ni mo ti wà interested pé I'm going to be Lagos State, the first Lagos State woman something. Ọlọ́run sọ fún mi pé you are going to be my ambassador. Governor Lagos wo ló fẹ́ ṣe ambassador Ọlọ́run tí mo ń gbé ohùn sókè, tí mo ń sọ̀rọ̀ Ọlọ́run, and I'm not afraid to say it. Ilé mùsùlùmí ni mo ti wá o. Alájà alájà làwọn tó bí mi. Ẹ̀sìn ìyá àti bàbá kò gbọmọlà. Ohun tí mo choose òun ni Christianity, òun dẹ̀ ló máa gbé mi débi tí mò ń lọ. Ohun tó bá wọn oníkálukú bẹ́ẹ̀ bá fẹ́ kẹ́ máa sin òkúta. Ẹ̀yin mùsùlùmí, ẹ lọ sọ òkòkò ní Mẹ́kà fún pílà òkúta. Ẹ rí bàbá Tinubu, ẹ rí Gúnmẹ́, ẹ rí Bódèjọ, ẹ rí Isa Pantami, ẹ rí Matawalle, ẹ rí El-Rufai, ẹ rí Àtíkù Abubakar, ẹ rí kí lorúkọ tó máa tún yín tó lorúkọ tó sápá mi lórí, Shettima, Kashim Shettima. Ẹ wá ń lọ Mẹ́kà. Mẹ́kà wo lẹ́ ń lọ? Mẹ́kà wà nínú Nàìjíríà. Mẹ́kà, àwọn tí mo kà yẹn, tẹ bá get it right, tẹ bá understand ohun tí mo sọ yẹn, tẹ rí bàbá Ọbásanjọ́, tẹ rí àwọn bàbá Afẹ́ Babalọ́lá, àwọn tó deserve òkò yín nìyẹn. Ẹ kàn lọ invest. Ẹ̀yin ọmọ mùsùlùmí, with all due respect to you, ẹ lọ invest sí Saudi Arabia. Ẹ rí bí Saudi Arabia ṣe rí, clean and neat. Each Saudi Arabian is worth $4 million. Àwọn ọmọ wọn ẹyọ kan, wọ́n worth 4 million. Ní Nàìjíríà, àwọn ọmọ tiwa, tiyín, tèmi, wọ́n owe 1 million láti lè gbé lu yẹn dúró. And how many of us? Wọ́n láti pé 250 àti ẹ̀mọ́ra wa, because wọ́n tún purọ́ census. Tó máa ṣe census, wọ́n ní Damaturu tí ò sẹ́yìn 1,000 bẹ́ẹ̀, wọ́n ní 1 million làwọn bá ń bẹ̀. Ẹ̀ gbà, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ gbà lọ́wọ́ wọn. Ẹ̀yin ojú rádaràda, bunch of yellow livered Yorùbás, ẹ̀ gbà lọ́wọ́ wọn. Ọjọ́ nìyẹn. Ẹ wá fọlẹ̀ kún, ẹ fi greediness kún, ọ̀kánjúwà, aláìnítẹ́lọ́rùn. Àìnítẹ́lọ́rùn yín ló bá yín débi tí Fúlàní ṣe gbàgbọ́sì fún gbogbo wá ń sìn. Ẹ̀yin olè, ẹ̀yin onímọ̀dàrú, oníkébé, oníkóborájà, ẹ̀yin èèyàn rádaràda, yánnayànna. Kékeré la rí yẹn o, késekése la rí, a máa sì rí kàsàkàsà. APC lọ́dọ̀ lóńdó, Ayédatiwa, mo mọ̀ pé olórí burúkú multiply by olùṣèyàn kan ní ẹ. Gbogbo nǹkan tó máa da orílẹ̀-èdè Yorùbá rú, Oǹdó ẹ̀yìn ló ti máa ṣẹlẹ̀. Ìwọ rí àti Ṣèyí Mákindé, 5 and 6 ní olórí burúkú ní òṣì lẹ́ ń ṣe bí ẹran aṣẹ́ o. Bẹ́ẹ̀ ṣe débẹ̀ gan, Ọlọ́run nìkan ló yé. Ìkẹsẹ̀ olórí burúkú bíi tiyín ìgbọ́dọ̀ máa rúlu yìí. Ṣé Oǹdó ní APC ń ṣe event, ló ń gúnra wọn, ló ń para wọn? APC, Association of Perverted Criminals. Ẹ bá mi sọ fún wọn pé APC, Association of Perversion of Criminals, àwọn tí Ọlọ́run bínú sí, àwọn tó máa pera wọn lólórí o, àwọn lólórí yín o, wọ́n máa jẹ bótóbótó. Ọlọ́run package ya wọn ni. Ó ti package nígbà kó tó fún Babangida ní tiẹ̀ ṣẹ́ni tó ń pa, bó ṣe ń pa mẹ́sàn-án ló ń pa 10. Ó mú Délé Gíwá, ó wọ sẹ́gbẹ̀ẹ́. MK Abiola kò gbé mandate ẹ̀ fún. Ọ̀rẹ́ dẹ̀ ni wọ́n o, ọ̀rẹ́ ni wọ́n o. Àwọn ọ̀rẹ́ tó ń fi ọ̀bẹ jẹra wọn níṣu lẹ́yìn, tó ń fi búrẹ́dì kóra wọn lómi ọbẹ̀ jẹ, tó ń fi búrẹ́dì kóra wọn lómi ọbẹ̀ jẹ, àwọn nìyẹn o. Ó tún mọ ọmọ Abiola, ó ti sẹ́wọ̀n, wọn fún ní cup of tea, ó di wẹ́lo. Ó ń já plane bọ̀, ó ń pa 120 military men. Ọlọ́run wá gbé sórí iṣẹ́ ẹ̀yìn kan, wá ń pìtì ẹ̀ kékeré lórí yẹn. Ṣé bó rí iṣẹ́ ló wà? Kò tí ì fọ́ lójú, etí ẹ̀ ò tí ì di, kò tí ì ṣú sára, torí moment yẹn tó ṣẹlẹ̀ sí o. Nínú iṣẹ́ ibi tó nítọ̀ ń ṣe, ó ń gbélé ṣòde. Obìnrin tí ẹ lélẹ̀ kò wá ń ṣe political on an individual level, kò lè jáde. Ojú ẹ̀ fọ́, orí ibi tó wà ló ti ń yàgbẹ́, ló ń tọ̀ sí. Wọ́n fi ṣíbí oúnjẹ sílẹ̀. Bó ṣe máa rí fún mi inú yín nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́lọ́mọ Yorùbá ò ní lọ, èmi máa gbélé ṣòde.
Wọ́n á máa fi teaspoon, wọ́n á máa fi gbé ice water sí yín lẹ́nu. Ọlọ́run package ya gbogbo yín, ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ọ̀gẹ̀dẹ̀ yìí ti rà, òórùn ìdí tí ń yọ ń bẹ̀, ẹ ló ń pọ́n ni. Ẹ jẹ́ babaláyà tí wàá lè yín. Èmi yóò léèyàn kankan. I'm not looking for validation from anybody. Mi wá acceptance from anybody. Tí Ọlọ́run bá ti ní ọmọ òun ni mí, to heck with everybody else. Olúwa ni mo dúró tì. N tó bá fẹ́ kó ṣe pẹ̀lú mi, mo dẹ̀ mọ̀ pé dáradára ni Ọlọ́run mi. Ah, dáradára ni Ọlọ́run mi, ó nífẹ̀ẹ́ mi dákú. Tẹ́mi kò bá máa tún náà yàn sí mi pé àníṣe sickness yẹn is not unto death. Wọ́n máa wọ ẹ̀sán gbẹnu ẹ jáde kó tó jáde kó tó sọ. Nítorí náà, jẹ́ kí n sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ṣe ń purọ́ tọ́ra yín jẹ, ẹ̀yin tẹ́ wà lórí fence pé kàṣà ti ní security, security mélòó lè fẹ́ ní tẹ́ ẹ bá pín lù? Fúlàní has no respect whatsoever fún bàbá yìí, bàbá Tinubu, tó ló ti bá wọn jẹ, ó ti bá wọn mu, ó ti bá wọn mulẹ̀. Tẹ́ bá wo trajectory of Tinubu's life, ẹ̀ mọ̀ pé ó ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn olórí burúkú yìí. Bọ́tẹ́ kò ní bẹ́ẹ̀ nígbà bàbá yín ni bàbá mùsùn apànìyàn bàbá yín. Ṣé báwo la ń bẹ̀rẹ̀ búrẹ́dì lọ́wọ́ ẹ̀ tó jẹ́ poverty and lack and insecurity ló gbélé yín lọ́wọ́? Untimely death tó ń fún àwọn ọmọ yín àtẹ̀yìn gan lára bàbá yín náà ṣe ni. Good for you. Kò ń ṣe bàbá tèmi o. Ibrahim Adéyẹmí Àkànní Dísù bàbá tèmi ni. Tó bá wà láyé, it will be 104, 105, but ó ti lọ. But I thank God that ilé ayé tó gbé, ó fi ayé ẹ̀ bó ṣe ń ṣe yàrá lòlò. Ìyá mi ń kọ́ abiyamọ fòjá gbọ̀rọ̀gbọ̀rọ̀, àwọn abiyamọ ni tó yẹ pé látàárọ̀ àárọ̀ ẹ̀ títí dọjọ́ alẹ́, ó ṣe ń tún tàwọn ọmọ ẹ̀ ṣe, ló ń fa àwọn ọmọ ọlọ́mọ sókè, including àwọn ọmọ Ìgbò. Tó bá fún wọn advice, èyí tó bá tún fẹ́ yáwó, á yáwó, wọ́n san, wọ́n san padà, wọ́n dẹ̀rù. Màmá mi kú, àwọn ọmọ Ìgbò ti ṣọ́ọ̀bù fọ́sẹ̀ kan. Ìgbò ò lè fowó wọn ṣeré o, wọn lè bá ìyá wọn fowó ṣeré. Wọ́n ti ilẹ̀kùn ṣọ́ọ̀bù wọn fún odidi ọ̀sẹ̀ kan fún ìyá tèmi, Járin Atú Ìbísọ̀mí Mọ̀lákẹ́ Dísù. Ọ̀sẹ̀ kan làwọn ọmọ Ìgbò fi tilẹ̀kùn torí pé wọ́n mọ̀ pé ìyá gidi nìyá wọn. Wá tilẹ̀kùn nìkan, wọ́n fún wa lówó, wọ́n participate, wọ́n fún wa lówó. Èyí tó ń ta omi fún wa lómi, wọ́n dáwó, wọ́n dáwó bí owó tán fún wa nígbà náà. I'm talking about 30 years ago, I was 17,000 àwọn ọmọ Ìgbò. Torí náà mi ní gbogbo wọn náà dá o, torí àwọn kan wà, bàbá gbórí wa fún wa sọmọ Yorùbá, wọn pieces wọn fi ṣe isi ewu, but àwọn kan wà tó stand by the truth. Ṣáwọn ọmọ Yorùbá pé tán ni? Kì í ṣàwọn la frustrate bàbá Awólọ́wọ̀ ni, àwọn Akínlóye, Akíngídé, gbogbo àwọn sàṣàṣà, àwọn lọ́ba lọ́ba tó yẹ kó gbárùkù ti bàbá Awólọ́wọ̀, ṣe bẹ́ẹ̀ gẹ̀ẹ́sì ẹ̀ náà wà, including bàbá Ayọ̀ Adébánjọ of Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́bi, Afẹ́nifọ́ṣì, Afẹ́nifẹ́yà. He was against bàbá Awólọ́wọ̀. A ti dọ́rùn sí yín o, a ti mò ń tọ́. Gbogbo ẹ̀yin tó kù tẹ́ ń dẹ́fìlà Awólọ́wọ̀, tẹ́lẹ̀ Awólọ́wọ̀ nìyí. Awólọ́wọ̀ gan á dìde nínú sàrí, á nà yín pàṣán, á nà yín ní pàṣán pé èmi kọ́ ló represent. Ṣẹ́gbọ́n nǹkan tí Jésù sọ? Ẹ̀yin kan á ní ọmọ Jésù ní mẹ́, grandfather mi ní pastor, grandmother mi ní reverend. Jésù ṣe gbàsgbòsì fún yín, ó ní, "Get away from me, you son and daughter of iniquity, I do not know you." Ẹ̀ ń ṣe miracle irọ́ lóríṣiríṣi. Jésù ló wọn ò mọ̀ yín o. Some of you tẹ́ ẹ̀ fi Jésù, tẹ́ fi ń gbowó, tẹ́ fi ń bá tẹ̀yàn jẹ, tẹ́ lọ́mọ Ọlọ́run ni. Ó pọ̀ nínú ẹ̀yàn Yorùbá tẹ́pẹ́rẹ́ yín ní elders, alábòsí ni yín, alágàbàgebè ni yín, oníkòmọkòtọ́ ni yín. Ẹ̀ ń ṣàlùmọ̀kọ́rọ́ yín, wọ́n ń pa àwọn ọmọ yín, àwọn ọmọ tó máa sanjọ́ fún yín, tó máa gbé yín lárugẹ lẹ́yìn ọ̀la. Ẹ̀yin fẹ́ jayé lọ́ba lọ́ba, níjòyè níjòyè, lọ́lọ́wọ́ ọlọ́lá. Ẹ mọ́ra yín o. Bẹ́ẹ̀ mi ò mọ̀ yín, àwọn alálẹ̀ mọ̀ yín tó máa bá yín jà, àwọn èdìdí ọ̀run mọ̀ yín tó máa fà yín rárẹ̀ pẹ̀lẹ́pẹ̀, tó máa dè yín, tó máa fún yín ní ẹgbá, wọ́n á nà yín, wọ́n á nà yín, ọpọlọ yín òní, wọ́n á reset ọpọlọ yín gan, ẹ̀yìn rántí orúkọ yín. Ẹ̀yin kìíní kan rádaràdà rédèrèdè. Ẹ̀yin ọmọ ìyá mi náà, ìjẹ́jẹ́ sọ tọrọ fúnra wa. Bàbá Tinubu ò kì í ṣèyàn gidi o. Tẹ bá rí láìlé lórí Maradona ni, mafia ni, àfirọ́ àfi ta gbogbo Nàìjíríà. Tó bá ṣe ń tà fún Turkey, á ta Nàìjíríà. Ó ti tẹ̀yìn ọmọ Yorùbá already fún Fúlàní. Gọ́ọ̀mẹ̀ wà ń bẹ̀ tó ń pa àwọn ọmọ Yorùbá. Tí ò bá pa wọ́n, òun àtàwọn agbésùnmọ̀mí ní family. Ó dẹ̀ ti sọ categorically, ó láwọn ò ní pa àwọn ọmọ àwọn tó wà ní ogun torí ọmọ àwọn ni àwọn ló ń defend àwọn.
Ẹgbọ́n yẹn ṣe mú Turji Bello tó jẹ́ pé ẹlẹ́fẹ́ bá ṣe peace conference, wọ́n sì gbé ọta àbọ̀n sí ara, wọ́n gbé ìbọn sí ọrùn. Ẹjọ́ ẹ gba gbogbo kíní yẹn lọ́wọ́ wọn, ẹlẹ́ẹ̀ bá wọn ṣe peace. Irú peace wo nìyẹn? Peace without common sense, peace tí o sì sensibility kankan. Inú yín wá ń dùn, ẹ̀ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ẹ wá ní káwa kan ká máa jùrù, ká máa tẹ̀lé yín. Àwọn tẹ òpó ònú lẹ pé some of us torí pé wà mẹ́rù pé deserve ibi tẹ wà. Ṣe bẹ́ẹ̀ rí èmi rí igi ara yín, èmi ìpààyàn ó fi ṣe sacrifice kó lè débẹ̀, èyí tó pọ̀ mọ́, èyí tó pàyàwó, àbí gbogbo rẹ̀ lẹ́ẹ̀rù pàmò, àbẹ́yìí tó mú ẹ̀jẹ̀ tó ń forí balẹ̀ fẹ́ jò nínú yín. Ẹ rò pé gbogbo àṣírí yín kọ́ lọ́lọ́run ti ń tú, tẹ́ ń ṣòṣì òṣì bí ẹran aṣẹ́wó. Èmi ọmọ mi ń kìlọ̀ fún yín ni o pé ẹ̀san ń bọ̀. Ọlọ́run ló ń mú reward òun bọ̀, kì í ṣe reward nìkan, ó mú pàṣán kan bọ̀ tó máa fi fọ́ mi lórí inú yín, á fọ́ yín lórí. Neurosurgeon kò ní lè tó fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń jùrù pẹ̀lú bàbá Tinubu, á fi kó borò ṣayín jẹ, ejò kó borò, ejò ayé á fi ṣayín jẹ. Ó ń tì yín síwájú, ó ń wà yín ni iwájú lọ́lọ́kàn wà yín lọ. Ẹ mọ̀ pé yín ló ń wà yín lọ. Tí bàbá Tinubu bá jẹ́ a man of independence, of freedom, 6 months down the line, á bẹ̀rẹ̀ sí ní pé àwọn ọ̀jọ̀gbọ́n tó jẹ́ lawyers, àwọn senators, á ní kó bẹ̀rẹ̀ sí ní gbé bill jáde tá a máa fi pín. Bàbá Tinubu ò fẹ́ pín, ó sì fẹ́ máa jẹ yín, ó fẹ́ máa yọ yín jẹ. Ẹ ti di àgbàdo núgò tó fẹ́ máa mú jẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Bàbá Tinubu ò lọ sẹ́ni wíyà àfi tọ́lọ́run bá gbé kó ń bẹ̀. Ọlọ́run ti ní gbogbo ariwo tí mò ń pa pé bàbá Tinubu òun ló tún máa jẹ presidency yẹn ní 27 o, torí pé kíni, ẹnu àwa Yorùbá ò lè kó, ẹnu wa ò kò. Táwọn kan máa ń bá bàbá Tinubu wí, àwọn kan ní ẹ fílẹ̀, ọmọ olódò ọdẹ, ọmọ olódò ní tiwa ní tiwa ní tiwa ní, ẹ jẹ́ ká fi lẹ̀kẹ̀ sí nídìí. Àti fi sí nídìí, orí ọmọ tuntun ti pa, orí arúgbó ti wọ́. Wọ́n ti ṣe rape ìyá Oǹdó. Lẹ́yìn tó ń rape ẹ̀ tán, wọ́n bẹ́ orí ẹ̀, wọ́n gé lórí. Àwọn ọmọ Fúlàní tí bàbá Tinubu lọ pè wá nìyẹn. Bàbá yín, bàbá Tinubu, òun ló gbé Boko Haram wá pẹ̀lú Buhari láti wá ba ìjọba Ebele Jonathan jẹ́. Ṣùgbọ́n Ebele love in derision sí against bàbá Tinubu. Ebele Jonathan ó ń work and smiling kìtàkìtà ní bàbá yín Tinubu ń lọ lókè lọ́wọ́, kò sí peace. Ewé ojú omi ò ní ìsinmi, bàbá Tinubu ò lè ní ìsinmi, torí inú yánpọnyánrin tá a wà yìí, nínú yánpọnyánrin tí Yorùbá wà, bàbá Tinubu ló gbé mi débẹ̀. Ó lóun fẹ́ wà smart by half. Ẹ wo ibi tó gbé yín dé. Ó wá ń ṣàlùmọ̀ kọ́rọ́ yìí, àjọgbọ́n eléyìí, àfẹ́ eléyìí lẹ̀, àjọgbọ́n tòun. Ẹ jẹ́ kí n address ẹ o. Yes, Nnamdi Kanu may have gone through a rough patch, a wrong pathway láti fẹ́ gba Biafran, Biafra fáwọn èèyàn ẹ̀. But let me tell you, tẹ́yìn ọmọ Yorùbá bá jẹ́ olótìtọ́ àti olódodo, níbo lẹ fi Gumi sí? Níbo lẹ fi Isa Pantami sí? Níbo lẹ fi Matawalle sí, tẹ́ pé inú ọ́fíìsì ẹ̀ ló ti ń pín ransom? Níbo lẹ fi Kashim Shettima sí, tí international intelligence agency ti sọ pé òun gan patron ni? So how is Nnamdi Kanu's situation any worse than any of these people? Turji Bello ṣì ń pa èèyàn. Turji Bello, ọmọ Fúlàní, ó ń pa èèyàn. Wọ́n ti pa more than 100,000 ní Benue, ní Plateau ni, ní Kogi ni, ní Kwara ni, lọ́wọ́ ni, lóòdó ni. Níbo lẹ mú wọn sí? Ẹ tí ẹ lẹ́fẹ̀ẹ́ fún ní 5 years ẹlẹ́wọ̀n gbére. Bàbá Tinubu wá débẹ̀, ó ní tiẹ̀ yàtọ̀, tiẹ̀ yàjọra. Olórí burúkú bàbá Tinubu kò ní guts. Bẹ́ẹ̀ ni mo ṣe sọ, bàbá Tinubu, you are gutless. Ẹ kàn pariwo pé ẹni power ni, you have no authority. Tẹ bá lọ authority rẹ kẹ ti mú Gumi. Tẹ bá lọ authority, gbogbo tó bá máa gbà ẹ level gbogbo bí tí àwọn agbésùnmọ̀mí wà ní north bọ́tọ̀ bí aláya yín re. Ẹ ti mọ̀ pé wọ́n bring ẹ̀yin gan down and you are afraid to go down. Ẹ ń fọwọ́ pa wọ́n ródóródó. Ẹ bá fọwọ́ pa wọ́n lẹ́nìí, ẹ yẹ ẹsẹ̀ ṣíà kan. Coward bastard. Tẹ́ ẹ bá kí n ṣojo rádaràdá játijàti yánnayànna, ẹ fi $9 million fún àwọn lobbyist pé kán lọ bá yín bẹ Donald Trump. Wọ́n ti sọ pé wèrè títa òun ló máa júwe fún Tinubu ibi tó máa sọ̀kẹ̀ sí. Ṣé tí àwọn yẹn máa gbowó yín? Tẹ́ bá fún wọn ní 250 million, wọn á gbà. But ìyẹn ní kí Donald Trump máa ṣe nǹkan tó ń ṣe. Ó wá ti kọjá Donald Trump gan. United Nations máa pín ìlú yẹn. Ń tẹ́ bá fẹ́ kẹ́ ṣe bàbá Tinubu, wọ́n á pín yín mọ́. Tẹ́ bá fẹ́ lọ sí Borno, kẹ́ lọ ẹjọ́ wọn Borno, ẹjọ́ wọn ní Gabon gan. Wọ́n ti ń allege pé bẹ́ẹ̀ ni bàbá yín ti wá. Wọ́n sọ bẹ́ẹ̀ náà. Mo ní ẹgbẹ́ ojú bàbá yín síta kí n wò. Tí má gbójú bàbá mi síta, debonair, handsome, prolific speaker. Bàbá mi máa ń, bàbá tèmi máa ń dìbò, ó máa ń lọ campaign fún Awólọ́wọ̀ ni. Bàbá tèmi tí wọ́n bá sọ̀rọ̀ tó, wọ́n máa gbé bàbá mi ní kọ́ńkọ́ lọ́rùn. Ẹ̀yin olùṣe ẹni àná ẹlẹ́wà f'Awólọ́wọ̀. Ẹ gbowó kú MK Abiola, bàbá Tinubu ní NADECO, ẹ wà ń bẹ̀ o. Ayọ̀ Adébánjọ, ẹ wà ń bẹ̀ o. Níjọ́ tá a bá máa tún gbé ẹ̀yìn tẹ gba owó NADECO, owó kú Abiola, tẹ sọ wá sí kolobo, ọjọ́ yẹn ń bọ̀. Kankan náà ni gbogbo yín ẹlẹ́yìn ṣe Awólọ́wọ̀. Kò ní dá fún yín bẹ́ẹ̀ tẹ̀ ṣe mention Awólọ́wọ̀ yẹn pẹ̀lú ẹ̀yìn olórí burúkú yìí. Ẹ̀yin fẹ́ràn Awólọ́wọ̀ lẹ́ẹ̀gbẹ́ ń dì tẹ́ ẹ̀ jẹ́ kó wọlé. Bàbá yín Ọbásanjọ́, ọmọ àlè, ọmọ Joseph Oyejekuwe of Anambra, olóbùsọ̀ bàbá èkúté ilé ajẹ lójú onílé jẹ lójú àlejò tẹ́yìn ọmọ Yorùbá ń jùrù fún. Wait, wait a minute, wait a minute. Tẹ́yìn ọmọ Yorùbá ń jùrù fún. Ó make sure yìí pé Awólọ́wọ̀ ò débẹ̀, Abíọ́lá ò débẹ̀. Òun náà ló mú Bọ́lá Ìgè tó ní gbogbo yín máa sọ pé ẹ kinní kan, ẹ ọmọ ṣe kinní kan. Ẹ bí bàbá Ọbásanjọ́, bí Bọ́lá Ìgè ṣe kú tán, ọ̀rẹ́ tó pa tí gbogbo yín ṣòṣì bí ara ẹṣẹ́ tẹ wá ń jùrù tẹ̀lé. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ jí, káyé sùn, káyé ṣe bí ẹni pé wọ́n ti lajú mọ́ yín lórí, wọ́n ti forí yín gbálẹ̀. Ká jí, ká jẹ́ kó ní wá pé ṣé bá ọmọ ológo lọ́pẹ̀ wá, ọmọ ẹlẹ́yẹ, ọmọ ọlọ́rọ̀, ọmọ ẹlẹ́dẹ̀. Aṣọ wa ń ṣe bí mùmú náà tù, aṣọ wa ń ṣe bí dìdìrín àtù, bí ẹni tó ti gba Sátidé lọ́wọ́ wa tó ń gbé Sunday lé wa lọ́wọ́. Ẹ dìde ọ̀yàn rá mi, ẹ fẹ́ sọ̀rọ̀ kọjá ẹni ní Jímọ̀. Mo fẹ́ kẹ́ lọ ní nice kìíní, kẹ́ lọ rò dáadáa, kẹ́ lọ ní deep reflection, sober reflection, ká lè mọ ibi tá à ń lọ. Torí gbogbo yánpọnyánnu tá à ń bá lọ yìí, tá a bá ṣọ́ra ṣe, àwọn olórí burúkú tó wà ní that contraption we call Nigeria, wọn ò ní jẹ́ kẹ́ lọ lọ́dún 10 lẹ́nu. Ṣé wàá wà kan ò ní gbà o. Bí bàbá Ọbásanjọ́ ṣe fẹ́ fi last drop of his stinking, dirty, contaminated blood tó fẹ́ fi defend Nigeria, bẹ́ẹ̀ nìkan làwọn náà la máa fi ẹ̀jẹ̀ Jésù la máa fi tì lẹ́yìn, la máa fi gbà lọ́wọ́ yín. Ọ̀pẹ́ àárí bàbá yìí, kò sẹ́ni tó máa ní ìsinmi nínú yín. Ẹ máa lọ, ẹ máa bọ̀ bí ìlẹ̀kẹ̀ dín ní ẹ̀ ní rójú tu ẹ̀. Àfi tẹ́ bá jẹ́ ká lọ sí ilé bàbá ńlá bàbá wa. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. That is it. Ẹni tó bá fẹ́ kó gbọ́, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé tí mo sọ make sense, ẹ darapọ̀ mọ́ wa. I need the talent yín, I need the skill yín, I need the funds yín, because a máa gbé àwọn kan dé International Criminal Court, a máa ní government in exile, a máa ṣe referendum of the Yoruba people tó fẹ́ lọ. All we need is just 52% of us, of that 60 million. 52, 5% gan gba orílẹ̀-èdè yẹn. Mélòó ló ń bo orílẹ̀-èdè? Kò ń ṣe 1 million people. Ẹ darapọ̀ mọ́ Yorùbá Global 1000. Ẹ lọ sórí website yg1k.org, kẹ lọ wo gudugudu méje yàyà mẹ́fà láti ṣe mẹ́. Èmi náà pè ní vice president o, èmi ní co-convener o. As at today, mo máa gbẹ́jú adìẹ lọ, máa gbọ́ ọmọ ènìyàn, máa gbé irin kó ọ̀bọ̀rọ̀ bàbá Tinubu gan adé egg International Criminal Court, because criminal ni yín, bàbá Tinubu. Ẹ ti tògbón lóró, ẹ ti lówó, ẹ ti jí gbogbo Lagos State, ẹ ti dà sápò. God is gonna burst your stomach. Ẹ̀yin God, wọ́n decorate ẹ̀wọ̀n yín fún yín ni. Wọ́n kó kòlóòsì tramadol síbi ẹ̀kẹ́ máa mú lọ́jọ́ máa fi dé, wọ́n sọ kọ́kọ́rọ́ nù. Ẹ ti rúgí oyin, bàbá Tinubu. Ó kàn tó máa bá yín sọ̀kalẹ̀. Ó did to a bad rubbish. Ẹ̀yin èèyàn mi, ìbá yìí tí mo tọ́lọ́ tó fún mi sọ lẹ́nu nìyẹn. I gotta go. Can have a wonderful weekend. Olúwa máa ṣọ́ yín, ẹ̀ ní ṣubú dànù. Ẹ agbára Ọlọ́run tí kì í bá tì, agbára tó wá láti òkè ọ̀run á dì yín mú, kò ní jẹ́ kẹ́ jábọ́. Àwọn alálẹ̀ wọn ò ní jẹ́ kẹ́ ṣubú. Èdìdí ọ̀run á dì yín mú dáadáa, ẹ ní ṣubú dànù láṣẹ Elédùmarè. Mo kí yín, mo kí yín o, mo yìn yín. Ẹ kú faradà, ẹ kú fọmọ ènìyàn ṣe. Olúwa dúró ti gbogbo wa. Can have a wonderful weekend. Go out there and prosper in the name of the Father, the Son and the Holy Spirit. In Jesus' name I pray. Bye-bye.
Ṣẹ́rí oil tẹ́ wò lọ́wọ́ mi?
Thank you.
Ó máa jẹ́ kí skin yín kó clean. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ kí skin yín kó clean, ó tẹ́ bá lò ní. Ṣé wá rí eléyìí? This is carrot oil. This oil, tẹ́ bá gbọ́ pé ó powerful gan, ó mú gidi ní. Oil tẹ́ wò lọ́wọ́ mi, ah, gbogbo dark spots, gbogbo ẹ máa ṣe kí ni, ó máa lọ. Gbogbo dark knuckle, ó máa lọ. Skin yìí máa ṣe kí ni, ó máa wà pa. Same thing, this one too is spot remover.
Ṣẹ́ ti rí? Ẹ̀yin tẹ́ bá ti lo oil yẹn, ti mọ̀ pé yes, idán ni. Eléyìí yàtọ̀ sáwọn oil gbẹ́gbẹ́ o. Bákan náà, mo tẹ̀ ní wọn lóríṣiríṣi àwọn oil tó ṣe kí ni, tó wà pàgídí. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kí skin yín kó clean, kó pọ́n dáadáa, tẹ́ fẹ́ look fine, ẹ máa bọ̀ wá. Àwọn ọṣẹ ìwẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Mélòó lọ́wọ́ mi lẹ́kọ̀ọ́ náà kí wá display fún yín? Iye tọ́wọ́ mi bá kó náà ni. Ẹ ó ti jábọ́. Ẹ iye tọ́wọ́ mi bá kó, mo fẹ́ wá fi àwọn ọṣẹ ìwẹ̀, mo fẹ́ wá fi wọ̀nyí. Owó ni papaya soap, papaya soap. Ìṣọwọ́ táwọn èèyàn tẹ̀ fi wọ ṣọ́ọ̀bù, tó bá ti lè wọ ṣọ́ọ̀bù báyìí, tó bá ti lè rí báyìí, "Ah, I need this soap," wọ́n mú lọ nìyẹn. Ṣẹ́ ti rí? Òun ni. This is another soap tó máa jẹ́ kí skin yìí kó ṣe kí ni, kó ra máa jáde, skin yìí máa jáde síta. Òun lélẹ̀ to maintain your skin. Ṣẹ́ ti rí lè báyìí náà? Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ no, ẹ jẹ́ fi hàn yín. Òun ni. Ṣẹ́ ti rí báyìí? White Secret soap, White Secret soap, very nice soap. Cream ẹ̀ náà wà, oil ẹ̀ wà, face cleanser ẹ̀ ó wà gan. Tẹ́ bá ra set ẹ̀ bó ṣe wà yìí, tẹ́ bá ń lò this soap, ẹ ṣáà máa lò kẹ́ wá wo bí skin yìí ṣe máa jáde síta. Ọlọ́run àlàyé gbọ́. Ní ọṣẹ tẹ́ ẹ wò lọ́wọ́ mi, this White Secret soap, ẹ ra ọṣẹ, ẹ ra cream ẹ, ẹ ra cleanser ẹ, ra ọṣẹ, ẹ ra cream ẹ. Ó ní lotion, ó ní cup. Ẹ ra cream ẹ, kẹ́ máa lò, kẹ́ máa fi wẹ̀, kẹ́ wo bó ṣe máa rí lára yìí, kẹ́ wo bí skin yìí ṣe máa jáde síta. This is cleanser. Èyí tẹ́ bá ti mọ ilé, a lot of people, they always order for the cream and the soap. Òun nìyí. So èyí tẹ́ bá ti fẹ́ yàtọ̀ sẹ́wọ̀n ilé aláwọ̀ ọṣẹ, cream lóríṣiríṣi, àwọn oil lóríṣiríṣi, same thing, hair cream, hair cream tó máa jẹ́ kí irun yín kó jáde síta, gbogbo ẹ̀ ó wà ní Lady K Store. Ẹ máa bọ̀ wá, ẹ máa bọ̀ wá. Àwọn cream lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló kún bíbáyìí. Mélòó mo fẹ́ display fún yín o? Mélòó, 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 mélòó mo fẹ́ display? Kí program wa má dẹ̀ lọ gòjú o, kí program wa má lọ gòjú o. Àwọn cream yapa lóríṣiríṣi. Òun nìyí, papaya soap tí mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan, cream ẹ̀ lélẹ̀. Ẹ wò, another lemon cream lélẹ̀. Ṣẹ́ ti rí cream tí ẹ̀ kún bí lóríṣiríṣi náà? Ó pọ̀, ó yapa. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pe Lady K. Ẹ̀yin tẹ́ bá wá ìtẹ́ bá kọ̀ wá máa fi maintain skin yín, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá wá tó máa jẹ́ kí skin yín kó fresh, kó jáde síta, kó glow, ẹ kẹ́ mọ́ láwọ̀, kọ́ máa wọ pé aṣẹ́ lọ́wọ́ ẹ nínú machine ni. Ó wà bí, ẹ pè mí, ó wà available for year, year, year. Ibi ìbáyìí ti lè rí. Ẹ máa bọ̀ wá sọ́dọ̀ Lady K. Àdúrà gbogbo wa gbà. Tó bá dé jẹ́ African food yìí náà ni, ó wà ní Lady K Store. Anything tẹ́ bá ti fẹ́, ó wà bí báyìí. Bákan náà, ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual products, ẹ àwọn nǹkan ètò àdúrà lóríṣiríṣi, àdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù. Àríṣe lásán, àníbáráyé fọwọ́ tí ìbànújẹ́ kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú wa láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan àdúrà tó dáa, ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá lálàkàlà, gbogbo ẹ̀yin tí iṣẹ́ máa bọ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tó yẹ pé àtirálàánú báyìí ọ̀nà máa ń dípa ní, kò sí kankan, business ò lọ déédéé, ọjà ò lọ déédéé, ẹ ríṣẹ́, anything, anything, ẹ àwọn nǹkan ètò àdúrà tẹ́ lè lò tí ọ̀nà máa ṣí wà, àwọn cleanser tẹ́ máa fi clean ara yín, ẹ táànú á fi wọlé wá, ó wà. Kò síbẹ̀ ṣe máa lo nǹkan àánú, ẹ gbọ́dọ̀ kọ́kọ́ lo cleanser kẹ́ clean gbogbo ara yín. Ẹ gbogbo ojúkójú, atẹ́gùn burúkú téèyàn ti fara gbá, èèyàn lè máa rìn lọ títí kókò fara kátẹ́gùn, kátẹ́gùn yẹn kó dẹ̀ ṣiṣẹ́ lòdì lára èèyàn. Ó lè jẹ́ ṣe lọ́rọ̀ afẹ́fẹ́ yẹn díṣẹ́ lọ sẹ́bì kan, ṣùgbọ́n torí pé èèyàn ò lè gbàwẹ̀ àtàdúrà, ẹ jọ̀ọ́, àwẹ̀ àtàdúrà ó ṣe kókó. Ẹ máa ró àgọ́ ara yín ní agbára iná. Àdúrà gbogbo wa gbà. Ẹ má jẹ́ kí ìròjọ́ jù, kí program yìí má gùn jù, ṣùgbọ́n àwọn kan àdúrà tẹ bá fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Àníṣe lásán, àníbáráyé fọwọ́ tì. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ turn notification bell. Ire o.